My people, what are we believers to God? First Peter 2 verses 9 reads, "But ye are a chosen generation, a royal priesthood, and holy nation, a peculiar people, that ye should show forth the praises of him who has called you out of darkness into his marvelous light." Elédùmarè, ọba tó tó, kábíyèsí o, ọba tó tó, Ọlọ́run mi o, ọba tó tó, àtóbi jù o, ọba tó tó, Mẹ́sáyà mi o, ọba tó tó, kábíyèsí o, ọba tó tó, mojúbà yín o, ọba tó tó, kábíyèsí o, ọba tó tó, mo yìn yín lógo, ọba tó tó, kábíyèsí o, ọba tó tó, Elédùmarè, ọba tó tó, kábíyèsí o, ọba tó tó, Elédùmarè, ọba tó tó, kábíyèsí o, ọba tó tó. As I dey so, only the work of God can do me well. As I dey so, only the work of God can do me
Me? Who has made man's mouth? Is it not God? I told God some time ago, how can I sing? But here I am doing what God wants me to do. Our God who sees the invisible, who does the impossible, our beautiful God, omnipotent God, the invisible God, the only wise God, our Savior, be glory and majesty, dominion and power, both now and ever.
Iṣẹ́
Amen.